Olúwa gbójú wa sókè sí ọ fún ìyanu. Olúwa gbójú wa sókè sí ọ fún ìfọwọ́kànánú. Jésù, náwó agbára rẹ̀. Bú jáde. Ṣohun ìyanu ńlá. Olúwa, ṣohun ìyanu ńlá. Jẹ́ ká yìn ọ́. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún àánú ìwọ Jésù lórí ayé wa. Ọba tí jújú tì wá. Ọba tí òjá ayé yọ̀ wá. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Jésù fún wa. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá èyí tá a rí gbà níwájú sẹ́. Olúwo mà ṣeun. Pẹ̀lú mọ́ Ísírẹ́lì ò ṣeun. Ìwọ tó pọ̀ nípa ti agbára ìwọ la yìn lógo láàárọ̀ yìí fún àǹfààní láti pè ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí, fún àánú tá a rí gbà yìí lọ́wọ́ Ọlọ́run pọ̀ nípa ti agbára. Ẹ ká dúpẹ́ fún agbára ńlá rẹ̀ sẹ́ ní gbogbo ọ̀nà tó ti jẹ́ agbára fún wa. Ní gbogbo ọ̀nà tó ti jẹ́ agbára fún wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun o. Ìwọ tó ń bá wa ṣe, ìwọ tó dúró tì wá, ìwọ tí òjòjò tì wá, ìwọ tí òjò ayé yọ̀ wá, ìwọ tí ò jẹ́ káyé kẹ́gàn wa. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun o. Olúwo ṣeun fún ìrìn àjò ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ sẹ́. Ọba tó jẹ́ agbára fún ọ. Ọba tó jẹ́ bí ìsádi ńlá. Ọba tó jẹ́ bí ìrànlọ́wọ́ ńlá. Olúwo ṣeun. Ẹni mọ̀ Ísírẹ́lì ò ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà yìí, fún àánú tó pa wá mọ́, fún ọwọ́ agbára tó fi kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Pé Jésù ṣe o. Pé Jésù máa ṣe é. Jésù ṣe o. Láàárọ̀ yìí a yìn ọ́. A gbé ọ ga sẹ́. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. A yìn ọ́ fún àánú ńlá. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Pé Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ fún àánú rẹ̀ lórí ayé wa sẹ́. Dúpẹ́ fún ọwọ́ agbára ńlá. Dúpẹ́ fún ọwọ́ ògo. Dúpẹ́ fún ọwọ́ ẹwà rẹ̀. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Ẹni mọ̀ Ísírẹ́lì ò ṣe. Ẹni mọ̀ Ísírẹ́lì a yìn ọ́. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tó pọ̀ nígbà tágbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Olùgbàlà ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Olúwo ṣeun fún àánú tá a rí gbà yìí. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí o. Ọba tó pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo. Ọba tí ò jẹ́ kí ewu òru wọ̀ ọ́. Ọba tí ò jẹ́ kí Sátánì borí rẹ. Olùgbàlà ó máa ṣeun. Jésù ó ṣé. Jésù ó ṣé. Olórí ọ̀fẹ́ ńlá. Jésù ó ṣé. Aláàánú ńlá. Jésù ó ṣé. Olórí ọ̀fẹ́ ńlá. Jésù mà ṣe o. Olùgbàlà ó ṣé. Lórí ilé wa, lórí ẹbí wa gbogbo. Ó ṣé bàbá, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé Ọlọ́run ìmọ́lẹ̀. Begin to thank him and glorify him. Begin to exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tó ń ṣe inú ayé rẹ̀. Dúpẹ́ tó bá ayé rẹ̀ dé. Dúpẹ́ bí tó ń bá lọ. Ọba tí ò ní jójú tì ọ́. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Ìwọ tó dó tì wá. Ìwọ tó ń dó tì wọ́ tó gbà wá là. Ìwọ tó pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo. Kábíyèsí ó ṣé o. Olúwa yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí. Olúwa gbé ọ ga fún àánú yìí. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó rí gbà níwájú Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Jésù ṣé o. Jésù mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ tó gbà ọ́ lọ́wọ́ ẹkún. Oore ọ̀fẹ́ tó gbà ọ́ lọ́wọ́ òṣè.
Jésù o ṣé o. Olùgbàlà ó máa ṣe o. Jésù ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé. Ẹni mọ́ Ísírẹ́lì ó máa ṣe o. Ọba ìgbàlà. Ọba ìgbàlà gbé ọ̀gá. Ọba tó rà wá padà lọ́wọ́ ewu gbogbo. Jésù ó máa ṣe o. Kábíyèsí o ṣé o. Jésù o ṣé o. Olùgbàlà ó máa ṣe o. A gbé ọ̀gá láàárọ̀ yìí. A yìn ọ́. A yìn ọ́. A yìn ọ́ ọba mímọ́. A yìn ọ́ olóore wa. A yìn ọ́ olùgbàlà. Ọba tó ṣàgbára wa. A yìn ọ́ ọba mímọ́. A yìn ọ́ olóore wa. Àwa yìn ọ́ olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Àwa yìn ọ́, a yìn ọ́ ọba mímọ́. A yìn ọ́ olóore wa. A yìn ọ́ olùgbàlà. Ọba tó ṣàgbára fún wa. Bàbá mímọ́, a yìn ọ́ ọba mímọ́. A yìn ọ́ olóore wa. A yìn ọ́ olùgbàlà. Ọba tó ṣà àwa yìn ọ́, a yìn ọ́ ọba mímọ́. A yìn ọ́ olóore wa. Àwa yìn ọ́ olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ agbára tó jẹ́ bí ìwòsàn. Ibi ìsádi ńlá fún ayé wa. Gbígbé Olúwa ga, bó tóbi. Ó tóbi. Gbígbé Olúwa ga, ó tóbi. Kábíyèsí ńlá. Ó tóbi. Ẹ bá mi gbéga. Gbéga. Gbéga, gbéga. Gbéga. Gbéga, ó tóbi o. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Kábíyèsí o ṣé o, Olódùmarè. Kábíyèsí o ṣé o, alágbára gíga. Kábíyèsí o ṣé o, bàbá mímọ́. Lórí ẹbí o, lórí ilé gbogbo, lórí ọmọ, lórí aya. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga, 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 gbéga. Gbéga, ó tóbi o. Gbígbé Olúwa ga, ó tóbi. Kábíyèsí o ṣé. Ó tóbi. O ṣé Ọlọ́run ìmọ́lẹ̀ bàbá mi o. Alágbára gíga o, ọlọ́wọ́ gbọgbọrọ bàbá. Abániṣe òde ọ̀run bàbá mi. Jésù. Ìmọ́lẹ̀ ayé, ìmọ́lẹ̀ wa.
Bẹ́ẹ̀ sì dúpẹ́, begin to thank Him. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó pọ̀ nípa ti agbára yìí. Ọba tó ní agbára lórí ohun gbogbo. Ọba tó lágbára lórí ayé rẹ. Ọba tó lágbára lórí ayé ọmọ rẹ. Ọba tó lágbára lórí iṣẹ́ rẹ gbogbo. Ọba tó mọ ìrìn àjò ayé wa. Ọba tó lágbára lórí ẹ̀. Begin to thank him for the grace that's given to us this morning. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà lọ́wọ́ rẹ̀ láàárọ̀ yìí. Pé Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ ńlá èyí tí ó fi fún wa. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà. Olúwa ṣeun fún àánú ńlá èyí tó fi gbà wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ní jẹ́ rí ọ. Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa wẹ̀ mí mọ́. Olúwa wẹ̀ mí mọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ask the Lord to wash you, to cleanse you, to purify you. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Olúwa wẹ̀ mí mọ́. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Ẹ kó pe orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi tọmọtọmọ. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi tọmọtọmọ. Wọn lọ́nà lanu kó gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nígbà tágbára, Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ wá. Ìkálẹ̀ makoso tó lè makasinda abakataya. Ọlọ́run, a fẹ́ kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé wa lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ wá. Inkatoli makasindo yamakate. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tẹ́ wà sẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi lónìí. Mòkóda yàrá makasantele bukapayaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Eladadadadadaba kansentelebo santiaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ mí lónìí. Somebody open your heart to God that the blood of Jesus begin to wash you. In Ẹ pe orúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ gbogbo àbàwọ́n nù. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ask the blood of Jesus Christ to cleanse you today. Ẹ pe orúkọ ńlá Jésù sẹ́. Ìkádò nàmàkà santiyaba. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Mo orúkọ Jésù makada gabaga santoyaba. Ẹ pe orúkọ Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀, ask the Lord to wash you in his blood. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Makada yabaka sèté o. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Iná ẹ̀mí mímọ́ gbé mi ró. Fomi ara rẹ wẹ̀ mí o. Ogun àìsàn ti di tẹ́ malẹ̀ mọ́yìn bàbá lógo. Óyá óyá, ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Iná ẹ̀mí mímọ́ gbé mi ró. Omi ara rẹ wẹ̀ mí o. Ogun àìsàn ti di tẹ́ malẹ̀ mọ́yìn bàbá lógo. Ẹ̀jẹ̀ Jésù o.
Jésù mi. Bàbá mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ bàbá ní kí oró óyá óyá ró tẹ̀jẹ̀ rẹ̀. Alágbára óyá ó tẹ̀jẹ̀ rẹ̀. Jésù mi. Bàbá mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró óyá óyá ró tẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró sọ fún ró tẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró Olódùmarè ró tẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ro tẹ̀jẹ̀ lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi, wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà. Let that blood redeem you. Olúwa, he shed the blood to redeem us. Kí ẹ̀jẹ̀ náà wá ṣiṣẹ́ yẹn nínú ayé rẹ. Ẹ̀jẹ̀ rẹ kó ṣiṣẹ́ rẹ̀ nínú ayé mi lónìí. Robati keli makasuntoli makasatayaba. The blood was shed to redeem your life. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ náà kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ rẹ̀ nínú ayé rẹ̀, nínú ayé ọmọ rẹ̀. Mokotoli masinto yalama kapayaba. Mateli makosontori makasentelebo. Ẹ pe orúkọ Jésù. Matori makasontori makashindelebo. La prende kitelebo koshantelebo. La prende tiketeli masinto yaba. Ẹ pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ náà kó bẹ̀ sí ra ayé rẹ padà. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà. Let that blood redeem your life. Ní orúkọ Jésù, mokoni makafa usate. Gbọ́ àdúrà orúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, dá mi láre lóru èní. At this midnight hour, Father, redeem me, set me free. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá mi láre. Set me free, O God. Olúwa, dá mi láre. That Lord should not find your life guilty. He cannot guilty today at this midnight. Olúwa, dá mi láre lọ́wọ́ agbára tí ń pe ayé mi ní ẹjọ́. Lọ́wọ́ agbára tí ń pe ayé ọmọ rẹ lẹ́jọ́. Lọ́wọ́ agbára tí ń béèrè fún lórí ayé rẹ lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ pe orúkọ Jésù. Ẹ gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pátágbára. Makadaya maka. Let the Lord justify you. La prendo tu kotoli masante yaba. Ẹ pe orúkọ Jésù. Let Jehovah God justify you. Olúwa, dá mi láre lónìí. Agbára jíǹde, Olúwa fi dá mi láre. Kàdóyè àmàkà ṣàǹtẹ̀lẹ̀ bùkàbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá mi láre. Indayele makasinto yaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, dá mi láre lọ́wọ́ ogun tó dó ti ayé mi, lọ́wọ́ ogun tó dó ti ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá mi láre. Ẹ gbàdúrà sẹ́ ìkàdá yàrá makasinto yaba. Pe orúkọ Jésù. Olúwa, dá ayé mi láre. Olúwa, dá mi láre. Ní orúkọ Jésù, Olúwa, dá mi láre. Ní orúkọ Jésù, Olúwa, dá mi láre. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, dá ayé mi láre. Kìtá yàrá mà dá iṣẹ́ mi láre lónìí. Somebody ask the Lord to justify you today. Mokoto yamaka santo yaba. Dá mi láre, bàbá. Dá ayé àwọn èèyàn láre. Ní orúkọ Jésù. Makatoli makasanto yamakadaba. Lekeri makasontori makasakaba. Le prendo tukolomo sontori kaba. Lamprendo tukotoli masante. In Jesus' name we pray. Ká porúkọ Jésù. Let that be transfusion. What I'm seeing, bẹ́ẹ̀ pé transfusion, like someone want to receive, bẹ́ẹ̀ pé kí wọ́n máa, bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ gbẹ̀jẹ̀. Hallelujah. Ẹ porúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ tiẹ̀ fún èmi. Olúwa, fi ẹ̀jẹ̀ tiẹ̀ fún mi. Gbogbo ohun tó ń ṣe tiẹ̀, Olúwa mú kó. The Lord should give you his own blood. Ikatoli masiko robo santa yaba. Ẹ pe orúkọ Olúwa, fi ẹ̀jẹ̀ tiẹ̀ fún ayé mi.
Gídà kò Olúwa ó ti fún ọ, ó ti pé ó tẹ̀ ti fún wa náà. The blood has been shed for us already. Not that he's going to shed the blood. He's not going to shed any blood again. The blood has been shed is enough for all generations. Ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀ lórí igi àgbélébùú is enough for all generations, is enough for life, is enough for our life, is enough for eternity, is enough. Is that blood that will speak for you today. Ẹ̀jẹ̀ náà ni yóò fọhùn fún ọ. Ẹ̀jẹ̀ náà ni yóò wọnú àga ara rẹ lọ. Ẹ̀jẹ̀ náà ni yóò kó parabakasa kólé makapiru sakatalia lotoli makasintoli mokosintele bosintayabo. Ẹ̀jẹ̀ náà ni yóò ṣiṣẹ́ ìwòsàn nínú ayé wa. Ẹ̀jẹ̀ náà ni yóò ṣiṣẹ́ ìràpadà nínú ayé àwọn ọmọ rẹ gbogbo. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó di mímọ̀ fún mi lónìí. Let your blood manifest in my life. Ẹ̀jẹ̀ Jésù farahàn lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Kàdó yanama kasanto yaba. Ẹ̀jẹ̀ Jésù farahàn nínú ilé mi lọ́wọ́lọ́wọ́. Somebody begin to pray. Kí ẹ̀jẹ̀ Jésù kó farahàn ní orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tágbára, ẹ̀jẹ̀ kó farahàn nínú ilé mi, ní ọ̀nà mi gbogbo. Bí orúkọ Jésù mokódà makada yabagayaba lè kó ṣìkà torí makate. Ẹ̀jẹ̀ Jésù farahàn ayé mi. Moko dayana makasunto ye makate lè prendo suko toli makaba. Ẹ̀jẹ̀ Jésù farahàn lórí iṣẹ́ mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ìgádà yàrá kásòtó yàrá. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn lèkèntò yàrá makaba, di mímọ̀ nú ayé mi lónìí. Somebody pray. Kíta yàrá. Ẹ̀jẹ̀ Jésù kó di mímọ̀ nú ayé rẹ. Ẹ̀jẹ̀ Jésù kó di mímọ̀ nú ayé ọmọ rẹ. Ẹ̀jẹ̀ Jésù kó di mímọ̀ lórí iṣẹ́ rẹ. Ẹ̀jẹ̀ Jésù kó di mímọ̀ nú àgọ́ ara rẹ. Ìkótó yẹ máa kápáyàbá ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù lóru èní. Gbogbo iṣẹ́ ọ̀tá, every works of enemy, gbogbo iṣẹ́ Sátánì lórí ayé mi, Olúwa yóò di asán láti sísìn lọ. Olúwa, sọ iṣẹ́ òkùnkùn di asán lórí ayé mi. Let every works of darkness be destroyed. The work of darkness also is sin. Iṣẹ́ òkùnkùn ẹ̀ṣẹ̀ náà ni. The work of darkness is failure, ìjákulẹ̀, disappointment of life. Let it be katoya namakaso toya. Let it be destroyed in your life. Ẹ pe orúkọ Jésù ti Násárẹ́tì. Makaidi makasa tó lè makata. Ní orúkọ Jésù ọmọ Ọlọ́run alààyè, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, every works of the evil one, gbogbo iṣẹ́ òkùnkùn nínú àgọ́ ara mi, every works of the evil one, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ilé mi, every works of the evil one nínú ayé mi lónìí, Olúwa jọ̀ọ́ di asán. Ìkàtàyàbà. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Gbogbo ohunkóhun kó bàjẹ́. Every negative voice over you, gbogbo ohunkóhun, gbogbo ohun tó so ògo mọ́lẹ̀, gbogbo ohun tó ń dènà ògo, gbogbo ohun tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ lára, gbogbo ohunkóhun lónìí kó di asán. Gbogbo ohunkóhun lórí iṣẹ́ mi, ayalabagabagaba. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ohun ọ̀tánúlé mi lè parúbàtà yaraba, gbogbo ohun ẹni bí lórí ọ̀nà mi gbogbo, ẹ pe orúkọ Jésù. Olúwa sọ di asán lóru èní lónìí, láàárọ̀ yìí. Kàdáyàbàgàbà. I want to begin to destroy every voice that is not of God. Gbogbo ohun tí ò ń ṣe ohun Olúwa, gbogbo ohun tí ayé fọ̀ jáde ní orúkọ Jésù, gbogbo ohun tó dìde mọ́ ògo mi, ètò lòdì síṣẹ́, gbogbo ohun tó dìde mọ́ ayé ọmọ rẹ ní orúkọ Jésù, gbogbo ìṣe ẹni bí lónìí ní kàtàyàbàgàbà, gbogbo ọwọ́ tó lòdì, gbogbo ọwọ́ ajírégbé, gbogbo ọwọ́ asọ̀rẹ́dòfo, gbogbo ọwọ́ abanijẹ́, àìlì makobile kẹsẹ́lìà kàdọ́nì makuto ní makate kàsíndò yamakate ní makapirataya. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ náà kó bẹ̀ sí di asán. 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 Ohùn náà kó bẹ̀ sí bàjẹ́. Let that voice begin to be destroyed. Gbogbo ohun asọ̀rẹ́ mọ́lẹ̀, gbogbo ohun ají ògo gbé ní orúkọ Jésù, gbogbo ohun adà ògo rú ní orúkọ Jésù, gbogbo ohun abógojà, gbogbo ohun abógo bínú ní orúkọ Jésù nínú ayé mi lónìí.
Àìlì makasaidi bakataya. Gbogbo ohun tó lòdì sí ògo ìṣerere ní orúkọ Jésù. Gbogbo ìṣe ọ̀tá lórí ayé mi lónìí. Ó yá, ó yá, ó yá. Gbogbo ìṣe alépa ayé ẹni, alépa ayé ọmọ ẹni. Àìlì makaili masaida. Ẹ bí orúkọ Jésù. Gbogbo ògo tí ò fẹ́ kí ògo tayọ ní orúkọ Jésù. Gbogbo ògo tí ò gbọ́ agbára, gbogbo agbára èyí tí ò fẹ́ kó gbéra sọ, èyí tí ò fẹ́ kó dìde, gbogbo ipá tí ò fẹ́ kó jẹ́yàn. Ó yá, ó yá, ó yá. Ogun alẹ́nimọ́dẹ̀yìn tí ń lé ayé ẹni kiri. Ah, ní orúkọ Jésù, at this midnight hour, Father, begin to destroy them. Ẹ bẹ̀ sí bá gbogbo ètè yẹn jẹ́ o. Ẹ bẹ̀ sí bá gbára yẹn jẹ́ o. Ní orúkọ Jésù. Makato yana makate lè frando tikayaba. Ẹ bí orúkọ Jésù. Olúwa, bẹ̀ sí bá gbára náà jẹ́. Agbára náà kó bẹ̀ sí dasán. Ìwà agbára tó gbógun ti ògo mi ní orúkọ Jésù. Gbogbo agbára tó gbógun ti ìṣeré mi. Gbogbo agbára tó fẹ́ kí n jẹ́yàn. Gbogbo ipá tó ní kò wá wà bẹ́ẹ̀ ni. Àìlì màkó ṣàìrà. Orúkọ Jésù. Ó yá, bẹ ẹlẹ́dàá rẹ sọ lónìí. Olúwa, gbè mí níjà. Gbà mí lọ́wọ́ ipá yẹn. Olùgbàlà, gbà mí. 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 Màkáyé màkàsóńtò yaba. Bí orúkọ Jésù. Makotoli makase telebo. Ó yá, ó yá, ó yá, ó yá. Lè prende tekelebo. Sọ fún Ọlọ́run kó gbà ọ́ lọ́wọ́. Ìndà yaraba kó soto yaba. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Gbogbo agbára náà kó di asán. Gbogbo agbára tí bá ayé mi jà. Gbogbo agbára tí bá ayé ọmọ mi jà. Gbogbo ogun àránsí ní orúkọ Jésù. Gbogbo ogun èpè. Ìkòtò yàrá màkàtẹ́ lè sẹ́ńtòlì gàdàbà. Ẹ̀ńdẹ̀lẹ̀ bàkàtẹ́bà. Ogun nú ẹ̀jẹ̀. Ogun nú ìran. Ìkòtòlì màkàsáìdà. Bẹ́ẹ̀ ni sọ pé àti ìṣẹ́gun dénú ẹ̀jẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Lóru èníṣẹ́, gbogbo ogun ìran o ní kàtàyàbà amúniṣẹ́rú ní orúkọ Jésù. Gbogbo ogun amú ayé ẹni sìn. Gbogbo ogun amú iṣẹ́ ẹni sìn. Ó yá, lóru èní, ẹ bẹ̀ sí di asán láàárọ̀ yìí. Ẹ bẹ̀ sí mọ́fò lórí ayé mi, nú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ẹ bẹ̀ sí sọ fún Ọlọ́run. Màkàyàrá màkótólì màkàtà lè pèrèndékété bọ̀. Gbogbo tí ò fẹ́ kó gbádùn lé ọkọ, gbogbo tí ò fẹ́ kó jẹun ọmọ ní orúkọ Jésù. Gbogbo ogun alágbára ní orúkọ Jésù, lóru èní, ẹ sọ́ di asán, ẹ sọ́ di asán, ẹ sọ́ di asán, ẹ sọ́ di asán. Gbogbo agbára ọ̀tá lórí ayé mi lónìí, gbogbo agbára ẹni bí ní orúkọ Jésù, lórí iṣẹ́ mi lónìí, ní ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ọ̀tá ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ àmúbọ̀ ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ àṣetì ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ní kàtàyàbàrà, gbogbo ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní orúkọ Jésù, ètò dìde máa ayé rẹ ní orúkọ Jésù. Gbogbo èèyàn tó fi ara rẹ̀ jì láti bá ayé rẹ jà, ó yá, ó yá, ó yá. Olúwa, sọ agbára náà di asán lóru èní. Kó di asán, kó di asán, kó di asán. Ó yá, ó yá. Màkàtó dédé tètèlébà lè prendo túkòtò yaba lè prende ketelebo. Ó yá, ó yá, ó yá. Ẹ sọ fún Ọlọ́run láàárọ̀, ìdìde kó gbèmí níjà. Gbogbo agbára náà di asán lónìí. Gbogbo agbára ọ̀tá, gbogbo agbára ẹni bí, ask the Lord to begin to destroy every power. La prendo tukotolima kashindelebo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wọ́n tó ti ṣe àdúrà yẹn, if you have not share, share it. Mo fẹ́ kó share rẹ̀. Èní ní 30. Olùgbàlà, gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi. Mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù. Olùgbàlà, gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi. Mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù. Olúwa, Olúwa, jọ̀ọ́ gbà mí kí ó bí ẹyọnu súnmọ́ alábùkún, gbà mí níbi àgbélébù.
Orúkọ Jésù, Olúwa gbà mí. Olùgbàlà, gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi. Mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù. Ó yá, sọ fún Olùgbàlà, gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi. Mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù. Olúwa, Olúwa, jọ̀ọ́ gbà mí kí ó bí ọ nínú mọ́. Alábùkún, gbà mí níbi àgbélébù. Olùgbàlà, Olùgbàlà, gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi. Mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù. Olúwa, Olúwa, jọ̀ọ́ gbà mí kí ó bí ọ nínú mọ́. Alábùkún, gbà mí níbi àgbélébù. Ẹ̀ṣẹ̀ mi pọ̀ lápọ̀jù. Mo bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀, ìwọ nìkan lọ́nà ìyè níbi àgbélébù. Fòrè ọ̀fẹ́ rẹ gbà mí lọ́fẹ̀ẹ́ ni, lọ́fẹ̀ẹ́ ni. Fi ojú àánú rẹ wò mí níbi àgbélébù. Olúwa, Olúwa, jọ̀ọ́ gbà mí kí o bí ọ nínú mọ́. Alábùkún, gbà mí níbi àgbélébù. Ẹ pọ orúkọ Jésù, Olúwa gbà mí lónìí. Father, deliver. Kò sẹ́ni tó fẹ́ ṣeré láyé tí ayé ò ń lé. Kò sí ẹni náà. Olówó ayé ayé ń láti lépa. Hallelujah. Olówó kan nípa ó ní òun fẹ́ security. Gbàtọ́ fún káfà kan fún ní gbàrún lọ́jọ́ kan, ó mọ̀ pé ayé burú. Àwọn olóhùn ò fẹ́, I don't want any security. Life mi simple ju gbogbo yẹn lọ. Jọ tẹnìkan fún ní káfà, tẹnìkan fún káfà, ó mọ̀ pé ayé ju gbogbo nǹkan yẹn lọ. Tala yóò lé àfẹn tí ò bá wá, àfẹn tí ò bá wá láti ṣeré láyé, àfẹn tí ò bá lé ìgbéga, àfẹn tí ò bá lé ìbùkún. Ẹ pe orúkọ Jésù. Makaili makasa doli makai makoso toliba kedele makandori mukoshintele mokutayaba. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Ní orúkọ Jésù, jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lónìí. Lord, let all my battle be swallowed today. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tí ń lépa mi. Father, deliver me from that power that been pursuing me. Agbára tí ń lépa ayé àwọn ọmọ mi. Gbogbo agbára tó ní kò ṣe kó má jẹ́ mbẹ̀. Ikò tó yìí màkà sátayaba. Gbogbo agbára tí ń béèrè fún ìdààmú fún ayé rẹ. Nìkẹ́lì màkà sátálì màkà sátẹ́lì bò. Gbogbo agbára tí ń béèrè fún ìtìjú fún ayé rẹ. Kàdálì màkọ́sọ̀ tóli màkàsíndèlè bò kàtàyàbà. Ẹ bí orúkọ Jésù.
Yeketeli makoso doli makandele mokosintile bo. Ẹ porúkọ Olúwa, gbà mí lọ́wọ́ ogun ojú àlá yìí. Olúwa, gbà mí lọ́wọ́ àìsàn yìí. Olúwa, gbà mí lọ́wọ́ ogun àrọ́mọbí yìí. Olúwa, gbà mí. Ẹni tó bí tiẹ̀ tó ò fẹ́ kó rí bí ayalabaka santile boko teyaba. Ẹni tó ọmọ rẹ̀ ṣe rere tí ò fẹ́ kí ọmọ tiẹ̀ ṣe rere. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, gbà mí lọ́wọ́ agbára owó kàtọ́ yabaka sáyìlá. Gbogbo agbára tó fi ọ́ dá májẹ̀mú, gbogbo agbára tó fi ìwọ jẹ́jẹ́. Ó yà nànà ká sàtólì màkàtà. Ọmọ náà lánàá kó gbàdúrà orúkọ Jésù lọ́wọ́ ìkà tó fi ìwọ jẹ́jẹ́ ní tòtólì màkàsàkàyàbà. Gbogbo agbára tó fi ayé ọmọ mi jẹ́jẹ́ ní orúkọ Jésù lóru èní, Olúwa, gbà mí lọ́wọ́ agbára náà. Gbogbo agbára tó fi iṣẹ́ mi jẹ́jẹ́, ètò òfẹ́ kí iṣẹ́ mi dàgbà, Ọlọ́run, sọ agbára náà di asán lónìí. Ó yá, ó yá, ọmọ náà lánàá kó porúkọ Jésù. Yèkètólì màkó prodakaba. Father, begin to destroy such power in my life this morning. Olúwa, bẹ̀ sí bàgbà náà jẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kí n gòkè, gbogbo agbára tí ò fẹ́ kí n ga, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìrànlọ́wọ́ gbà, gbogbo agbára tí ò fẹ́ kó bọ́ sí, ẹ bí orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tó dí ayé mi mọ́lẹ̀ ní orúkọ Jésù. Deliver me. Somebody, can you pray that the God of heaven to deliver you, that Jehovah God to rescue your life? Olúwa, gba ayé mi. Olúwa, gba ayé mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ó ti tó gẹ́, Ọlọ́run alààyè, ó ti tó gẹ́, ó ti tó gẹ́, ó ti tó gẹ́, Olúwa, ó ti tó gẹ́ o Jésù, ó ti tó gẹ́, Olúwa, ó ti tó gẹ́ o Jésù. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi ń jẹ mí níyà, onídandan ní kò dáná sun wọn. Ó yá, ó ti tó gẹ́, Olúwa, ó ti tó gẹ́ o Jésù, ó ti tó gẹ́, Olúwa, ó ti tó gẹ́ o Jésù sẹ́. Pàṣán tẹ́rẹ́tẹ́tẹ́ táyé fi ń jẹ mí níyà, onídandan ní kò dáná sun wọn. Ó yá, sọ fún Ọlọ́run alààyè, ó ti tó gẹ́. Ogun àìlówó lọ́wọ́, ó ti tó gẹ́. Ogun àṣetì, ó ti tó gẹ́. Ogun àmúbọ́, ó ti tó gẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó ti tó gẹ́, Olúwa, ó ti tó gẹ́ o Jésù, ó ti tó gẹ́, Olúwa, ó ti tó gẹ́ o Jésù. Pàṣán tẹ́rẹ̀ tẹ́tẹ́tẹ́ táyé fi ń jẹ mí níyà, onídandan ni kò dáná sun. Ó yá, sọ fún, ó ti tó gẹ́, Olúwa, ó ti tó gẹ́ o Jésù, ó ti tó gẹ́, Olúwa, ó ti tó gẹ́ o Jésù. Pàṣán tẹ́rẹ̀ tẹ́tẹ́ táyé fi jẹ mí níyà, onídandan ni kò dáná sun wá. Bàbá Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ó yá, sọ fún Jésù, ó ti tó gẹ́ lórí ayé rẹ̀. Bàbá mímọ́, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Mo ń fẹ́ ìgbèjà ọ̀run Olódùmarè, wá ránṣẹ́ wa lọ́wọ́ o. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Ọ̀run, ẹ dìde fún mi o. Mo ń fẹ́ ìgbèjà ìwọ Ọlọ́run nínú ayé mi lónìí. I want your strength. I want your victory. I want your support, O God. I want your deliverance, O God. Olúwa, mo ń fẹ́ ìgbèjà rẹ nínú ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ní gbogbo ọ̀nà. Olúwa, fi ọwọ́ agbára gbà mí. Olúwa, fọwọ́ agbára rẹ gbà mí. Olúwa, fọwọ́ agbára ẹ bá mi já gbogbo ìdè yìí. Gbogbo ìdè tí ò fẹ́ kí n gbádùn ayé. Gbogbo ní Ọlọ́run fẹ́ kó ayé kan yìí ni, kò ń ṣe méjì, kò sí méjì.
Nínú ẹ̀ Ọlọ́run fẹ́ kó gbádùn bẹ̀, kò ní kó wá jìyà, kó wá mọ̀yà ń bẹ̀. Ayalabagagaba sakatele mukoso toli makata yaba. Lekendo le mukoso ntoli makasinto le masinti le bukota yaba. Ẹ pe orúkọ Jésù. Yàdáńdà damakoto di makasento le makada. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ kí o fi ìrọ̀rùn gbé ayé ni. Agbára náà ni kó di asán. Agbára náà ni kó di asán. Agbára náà ni kó di asán. Ogun agbógun tí ogun tó ń gbógun tí gbogbo agbára tí ń gbógun tì mí. Agbára náà ni kó di asán. Gbogbo èèyàn tí ń bá ọjà, ní orúkọ Jésù ní kí Ọlọ́run kó dìde ìjà sí ẹ. Gbógun ti àwọn tí ń gbógun tì mí. Fìjà fáwọn tí ń bá ọ̀rẹ́ jà. Yèkàdó yàrá màkàsẹ́ǹtẹ̀lẹ́bọ̀. Ẹ bí orúkọ Jésù. Ogun náà kó di asán. Ìwọ ogun àṣetì di asán. Ìwọ ogun àmúbọ̀ yìí di asán. Ìwọ ogun àìríṣẹ́ṣe di asán. Ìwọ ogun àríwé ìgbélu ìgbà di asán. Ẹ bí orúkọ Jésù kí Ọlọ́run kó sọ ogun náà di asán. Ní orúkọ Jésù, ìwọ ogun adójútì ayé ẹni di asán lónìí. Ìwọ ogun tó fi ayé ẹni ṣe ẹ̀yẹ di asán. Ní orúkọ Jésù, màkáyà màkàtà. Ìwọ ogun ajírégbé di asán. Ní orúkọ Jésù, di asán nú ayé mi. Ọmọlọ́run lànà kó gbàdúrà. Ìwọ ogun tí ń bá ayé mi jà di asán. Ní orúkọ Jésù, di asán. Gbogbo ogun tí ń dọ̀nà ẹni rú, ní orúkọ Jésù, di asán. Mo ké pe Olúwa láàárọ̀ yìí. Màkáyì màkàsà tó di màkà. Ogun náà kó di asán nú ayé wa. Ní orúkọ Jésù, ìwọ ogun náà rí kàtà èyí tí ń fa ògo sẹ́yìn. Ní orúkọ Jésù, ogun tí ń fa ògo sẹ́yìn. Ní orúkọ Jésù, ogun tí ń fa ògo sẹ́yìn. Gbogbo ogun àfìàjẹ ayé ẹni, ní orúkọ Jésù, di asán. Gbogbo ogun apá ayé ẹni lójú di asán. Ní orúkọ Jésù, di asán. Ẹ pé orúkọ Jésù, ogun náà kó di asán. Màkàtó tó lí màkàtà màkàtó lí màkàtà yaba. Ìwọ ogun náà di asán. Ní orúkọ Jésù, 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 ìwọ ogun náà di asán. Ìwọ ogun afi ayé ẹni ṣe ẹ̀yẹ di asán. Ní orúkọ Jésù, ìwọ ogun ajírégbé di asán. Ní orúkọ Jésù, ìwọ ogun abanijẹ́ di asán. Ní orúkọ Jésù, ogun náà kó di asán. Ẹ fi orúkọ Jésù, ìwọ ogun ayé mi di asán. Màkà tó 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 líkàbà. Ẹ fi orúkọ Jésù di asán. Ní orúkọ Jésù, di asán. Ní orúkọ Jésù, di asán. Ìwọ ogun lórí ọmọ di asán. Mọ́nà lánàá kó gbàdúrà láàárọ̀ yìí. Ìwọ ogun lórí iṣẹ́ mi di asán. Ní orúkọ Jésù, pàkátà yaba kàpáyaba. Ẹ fi orúkọ the Lord begin to rebuke that spirit, begin to rebuke that power in your life. Ìkàtà yàrá bàkàbà. Ní orúkọ Jésù, ìwọ ogun ẹ̀yìn di asán. Ní orúkọ, ìwọ ogun ìran di asán. Ní orúkọ dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pé orúkọ lọ́wọ́ eléyìí tí ń ṣe mí, Olúwa gbà mí. Wọlé olúkàkú ló mọ tó ń ṣe òun o. Ẹni tí nǹkan ṣe mọ̀ pé nǹkan ṣe òun o. Ẹni táyé nà lójú oorun mọ̀ pé wọ́n nà òun o. Ẹni tó ju oorun ò ṣe é sùn, ẹni tó jẹ́ pé ojú oorun ò sí lójú rẹ̀, òun ló mọ̀ o. Hallelujah. Ẹni tí nǹkan ṣe ní nǹkan mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ kò sí nǹkan kan. Ẹni tí nǹkan ṣe ó mọ̀ pé nǹkan wà. Hallelujah. Mo ní ẹni tí nǹkan ṣe ló mọ̀ pé nǹkan wà. Kí ni ẹ hallelujah. Mo ń sọ, ẹni tí nǹkan ń ṣe ló mọ̀ pé nǹkan wà. Bẹ́ẹ̀ ni, ẹni tí nǹkan bá ṣe ó mọ̀ pé even though tí èèyàn tiẹ̀ ìyẹn gá, even though you be talking to the doctor, you máa ṣàlàyé fún doctor pé doctor, nǹkan báyìí ni. Doctor wọn ní àárín nǹkan. Ẹni tí nǹkan ń ṣe ó mọ̀ pé nǹkan ń ṣe òun. Gbogbo ogun tó farapamọ́ sínú ayé ẹ lónìí, gbogbo ogun tó sápamọ́, gbogbo ogun tó fi ara sin. Àwọn ogun kan wà tó farasin ni, kò yọjú síta, ṣùgbọ́n ó ń ṣiṣẹ́ ìbàjẹ́, ó ń ba nǹkan jẹ́ lọ. Àwọn ogun kan ò yọjú síta, ogun tó farasin nìyẹn. Gbogbo ogun tó farasin, every hidden battle, gbogbo ogun tó farasin níbi tó bá fara níbi ní kọ̀lọ̀fín wọn, bẹ́ẹ̀ pé àyà yóò pa àlejò níbi tó sápamọ́ sí, dà pé ó sápamọ́, dà pé èyí ò bẹ́ẹ̀ pé ibi tó sápamọ́, dà pé kò fẹ́ kó rí òun, ó sì fẹ́ máa ṣiṣẹ́ ẹ̀ lọ. Gbogbo ogun tó farapamọ́ tí ò jẹ́ kí olùrànlọ́wọ́ dé, every hidden battle in the akato yanamakasaida, gbogbo ogun tó farasin, gbogbo ogun tó forí kó ayé alamakasani bakataya makoli makajaba, Olúwa kó gbé ogun náà mì. Alágbára ńlá kó gbé ogun náà mì. Ó makai saida. Ẹ gbé orúkọ Jésù. Olúwa gbé ogun ayé mi mì. Ogun ayé mi wọlé láàárọ̀ yìí. Ogun ayé mi wọlé láàárọ̀ yìí.
Ogun iṣẹ́ mi wọlẹ̀ láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù. Ogun ilé mi wọlẹ̀ láàárọ̀ yìí. Gbogbo ogun tó fara sínú ayé mi, gbogbo tó fara sínú iṣẹ́ mi, gbogbo tó fara sí tí ò jẹ́ kó ràn wọ́ dé, gbogbo tó fara sí tí ò jẹ́ kó débi tí kéèyàn dé, tí ò jẹ́ kéèyàn rí tó yẹ kéèyàn rí kí lásìkò. Ogun delay, every battle data yàrá makasa yàrá, ogun àìsàn yẹn ní orúkọ Jésù, ogun ìbànújẹ́ wọn kàtó, gbogbo tó fẹ́ kó fi rọrùn gbé ayé, ìwọ ogun, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ wọlẹ̀ lọ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ wọlẹ̀ màsótótólí makasaya. Ó yẹ orúkọ Jésù. Olúwa bá ọ wínú ayé mi. Olúwa gbé ìwọ ogun mi ní orúkọ Jésù. Ogun tó fẹ́ kó nàró, ogun tó ní kó máa rákòrò ni, ogun tó ní kó máa fà ní kó má débẹ̀ kíákíá. Bàtà tó ní màkàtà yaba. Ẹ bí orúkọ Jésù. Olúwa bá ọ wí lónìí. Olúwa bá ọ wí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa bá ọ wí o, Sátánì. Olúwa bá ọ wí o nínú ayé mi. Olúwa bá ọ wí o, Sátánì. Jáde, jáde, jáde. Ó yá, sọ fún Jésù. Olúwa bá ọ wí o, Sátánì. Olúwa bá ọ wí o. Ó lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Óyá, óyá, Sátánì, jáde, jáde, jáde. Gbogbo ogun tó farasin, Olúwa bá ọ wí o. Óyá, óyá o, Sátánì, nínú ilé yìí, Olúwa bá ọ wí o. Nínú ilé mi, Olúwa bá ọ wí o. Óyá, óyá, Sátánì, jáde, jáde, jáde. Lórí ọ̀rọ̀ ìwé ìgbélú, Olúwa bá ọ wí o. Óyá, óyá o, Sátánì, á Olúwa bá ọ wí o. Ó yá, sọ fún lórí iṣẹ́ mi, Jésù, Olúwa bá ọ wí o. Á Sátánì, jáde, jáde, jáde. Palẹ̀ ẹrù rẹ mọ́. Olúwa bá ọ wí o. Kò ń ṣe tèmi. Sátánì, ogun èpè, Olúwa bá ọ wí o. Ogun àránsí nínú iṣẹ́ mi, óyá, óyá, Olúwa bá ọ wí o. Ai! Sátánì, jáde, jáde, jáde. Lórúkọ Jésù, Olúwa bá ọ wí o. Ah, Sátánì alágbára, alibaka tọ́líbàkà sídàgàbà nínú iṣẹ́ mi, óyá, óyá, Olúwa bá ọ wí o. Óyá, óyá, Sátánì, jáde, jáde, jáde. Ọlọ́run lè jáde. Olúwa bá ọ wí o. Gbogbo àlejò nínú ayé mi, á Olúwa bá ọ wí o. Ó lórí iṣẹ́ mi, Sátánì, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Kò sáyè fún ọ̀sẹ́. Olúwa bá ọ wí o. Ó Sátánì, á Olúwa bá ọ wí o. Bàbá, lórí iṣẹ́ mi, sọ fúnṣẹ́, Olúwa bá ọ wí o. Á Sátánì, jáde, jáde, jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbé ọ dì lónìí. Orúkọ Jésù, Olúwa bá ọ wí lónìí, wọ́n Sátánì lórí ayé mi. Gbogbo ogun tó ń túra rẹ̀ mú. Every battle that always reinforce himself. Gbogbo ogun tó ń túra rẹ̀ mú. Ìwọ náà ló pẹ́pẹ́ bí àdúrà náà ló ní, àdúrà náà ló gbà tó fi ṣẹ́gun. I have seen two people in life pé wọ́n ní that every morning of their life, wọ́n máa sa nǹkan ṣáá ni. Every morning, láàárọ̀ wọ́n á lọ. Èèyàn méjì báyìí mo ti fojú èèyàn mi, mo fojú ara mi rí báyìí. Láàárọ̀ kùtùkùtù, bí wọ́n ṣe ń gbàdúrà làwọn máa lọ síbi títí wọn tó wọ́n bẹ̀ sí sá, tó wọ́n bẹ̀ sí sá, tó wọ́n bẹ̀ sí sá. Pé at least méjì tí mo fojú ara mi bẹ̀ pa, nǹkan ń bẹ́ ń bí o. Hallelujah. Láàárọ̀ ìbáyìí wọ́n lọ bẹ̀ tó ìyá mọ́bí amóbí àgbà, wọ́n ṣà ń ṣe nǹkan kan.
Nǹkan tó ní ló sọ fún Jésù ni wọ́n ní. Olúwa bá ìwọ ogun ìwínú ayé mi lónìí. Gbogbo tí ò fẹ́ kí n ná orí òkè. Ẹ wọ́n sọ fún Joseph, a máa rí bí àlá rẹ yẹn bí ó ṣe máa ṣẹ. Èèyàn, àwọn èèyàn bẹ́ẹ̀ ò tí kò nú ayé yìí o. A lot of them surrounding you, in your family, at the place of work. Ó ṣe kankan fún wa pé ní kí ni mo ṣe fún tẹ kàn bínú. Wọn bẹ́ẹ̀ wọn kò ṣe kankan, wọn bínú ògo ni. Yìí máa kórì máa ṣáìdà ẹ̀ka ni mo wá ṣẹ̀ nísìn. Ó dídì kò ṣe anybody, ológo lọ́wọ́ ni. Ẹ bí orúkọ Jésù. Olúwa bọ̀ nínú ayé àwọn ọmọ mi lónìí. Olúwa bọ̀ wí lórí iṣẹ́ mi. Olúwa bọ̀ wí ní ìrìn àjò mi. Ìwọ Sátánì, ní orúkọ Jésù, ìwọ ogun adíire lọ́wọ́, the Lord rebuke you. Ìwọ ogun ajírégbé, the Lord rebuke you. Ìwọ ogun abárijẹ́, the Lord rebuke you. Ìwọ ogun gbèsè, the Lord rebuke you. Gbogbo ogun tí ò fẹ́ kó láyọ̀, the Lord rebuke you. Gbogbo tí ò fẹ́ kó, tí ò jẹ́ kí ògo mi jáde, the Lord rebuke you. Ìwọ ogun tó fẹ́ máa fi ayé mi ṣẹrú lọ, gbogbo agbá tó fẹ́ máa fi ayé ẹ̀ ṣẹrú lọ, ní orúkọ Jésù, the Lord rebuke you. Olúwa bá ọ wí láàárọ̀ yìí. Ìwọ ogun ìran, ní orúkọ Jésù, ìwọ ogun ìran, ìyáàdà makata yaraba ìnando roboko sonto yaba ìndádì makata yabaga, Olúwa bọ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù, ire ayọ̀ mi kó farahàn fún mi. Let my blessing manifest to me. Ìwọ ògo mi jáde wá. Let my glory manifest. Ìwọ ìbùkún mi jáde wá. Àkókò di tó. Olúwa, gbé aláàánú dìde fún mi. Bàbá, gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Gbé aláàánú dìde fún mi o. Ó yá, sọ fún sẹ́. Gbé aláàánú dìde fún mi, bàbá lórílẹ̀-èdè. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá sẹ́. Óyá óyá, gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n rólóore, ẹ̀yìn wò, kí n rólóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Óyá óyá, gbé aláàánú dìde fún mi o. Jésù ló wí bẹ́ẹ̀, tìrẹ ti dayọ̀. Jésù ló wí bẹ́ẹ̀, tèmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù má o, gbogbo ogun ti ṣẹ́. Óyá óyá, Jésù ló wí bẹ́ẹ̀, tèmi ti dayọ̀. Ó ní Jésù ló wí bẹ́ẹ̀, tèmi ti dayọ̀ sẹ́. Ó ní má bẹ̀rù má o, gbogbo ogun ti ṣẹ́. Jésù ló wí bẹ́ẹ̀, tìrẹ ti dayọ̀. Ó ní Jésù ló wí bẹ́ẹ̀, tìrẹ ti dayọ̀ sẹ́. Ó ní o má bẹ̀rù má o, ó yá, sọ fún Jésù. Jésù ló wí bẹ́ẹ̀, tèmi ti dayọ̀. Jésù ló wí bẹ́ẹ̀, tèmi ti dayọ̀ sẹ́. Ó ní má bẹ̀rù má o, gbogbo ogun ti ṣẹ́, ó ti ṣẹ́. Ogun àìsàn gbogbo, ogun àmúbọ́, ó ti ṣẹ́. Lórúkọ Jésù. Bàbá, Jésù ló wí bẹ́ẹ̀, tìrẹ ti dayọ̀ o. Jésù ló wí bẹ́ẹ̀, tìrẹ ti dayọ̀. Ó ní o má bẹ̀rù má o, gbogbo ogun ti ṣẹ́. Óyá óyá, Jésù ló wí bẹ́ẹ̀, tèmi ti dayọ̀. Jésù ló wí bẹ́ẹ̀, tèmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù má o, gbogbo ogun ti ṣẹ́. Ó ní o má bẹ̀rù má o, gbogbo ogun ti ṣẹ́ sẹ́. Ó ní o O ẹ pé orúkọ Jésù, jẹ́ kí ogun náà ṣẹ́ lónìí. Olúwa, jẹ́ kí ogun náà wọlẹ̀ nú ayé mi. Olúwa, jẹ́ kí ogun náà ṣẹ́ nú ayé mi lónìí. Ogun adínilọ́wọ́ yẹn ṣẹ́. Ogun tó fẹ́ kí ríwèé ìgbélu ìgbà ṣẹ́. Ogun tó fẹ́ kí n ní ọmọ láyé ṣẹ́. Ogun tó fẹ́ kí n gbádùn lé ọkọ ṣẹ́. Ní orúkọ ogun tó fẹ́ kí n rí ìrànlọ́wọ́ ṣẹ́. Ogun tó fẹ́ kí n gbérí òkè ṣẹ́. Ogun tó fẹ́ kí n ga ṣẹ́. Gbogbo tó ń dààmú mi ṣẹ́. Sọ tèmi dayọ̀ fún mi, Olúwa. Láàárọ̀, Olúwa, sọ tèmi dayọ̀ fún mi. Màkótótótólí makasata. Makótótólí makótólí makasíntélébó kapayaba. Ẹ fi orúkọ Jésù. Olúwa, sọ tèmi dayọ̀ fún mi. Olúwa, sọ tèmi dayọ̀ fún mi. Olúwa, sọ tèmi dayọ̀ fún mi. Ẹ fi orúkọ Jésù. Olúwa, jẹ́ kí tèmi bọ́ sí fún mi. Orúkọ jẹ́ kí tàwọn ọmọ mi bọ́ sí fún wọn. Ó yá, ó yá, ó yá. Dúà dúà lórúkọ Jésù, jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Olúwa, ṣohun rere fún mi. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Olúwa, aṣohun rere fún mi lórí ọmọ o, lórí ẹbí, jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Olúwa, bóyá ṣohun rere fún mi ní kíákíá. Ayé retí ò, jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Olúwa, ó ṣó àlìyàmà sẹ́ńtẹ̀lẹ̀ bókóbá. Óyá, óyá, sọ fún Jésù, jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Olúwa, lórí pásítọ̀tù, tó ń rere fún mi, ó fi lé ọ lọ́wọ́ wàrí gbà. Jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Olúwa, óyá, óyá, ṣóhun rere fún mi ní kíákíá. Olódùmarè, jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Olúwa, óyá, óyá, ṣóhun rere. Gbogbo ogun ìdádúró yẹ kú o. Óyá, óyá, ò jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Olúwa, aṣohun rere fún mi. Òde lójú òun, jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Alágbára, aṣohun rere fún mi. Ó yá, sọ fún Ọlọ́run, jẹ́ kọ́rọ̀ mi dayọ̀. Olúwa, ó ṣohun rere fún mi. Mo gbàdúrà fún ẹnìkan lọ́wọ́lọ́wọ́. Gbogbo abẹ́rẹ́ ojú oorun, gbogbo abẹ́rẹ́ ojú oorun, lórúkọ Jésù, gbogbo oró rẹ̀ lára rẹ̀ kó parẹ́ láti sìn lọ. Mo gbàdúrà fún gbogbo abẹ́rẹ́ ojú oorun, oró rẹ̀ lára rẹ̀ lónìí kó parẹ́ láti sísìn lọ. Ní orúkọ Jésù, kó parẹ́ láti sísìn lọ. Kó parẹ́ láti sísìn lọ. Ọ̀rọ̀ yín kó di ayọ̀ fún yín. Ọ̀rọ̀ yín kó di ayọ̀ fún yín. Ọ̀rọ̀ yín kó di ayọ̀ fún yín. Ọlọ́run lẹ gbójú sókè sí, ó yẹ rí àánú rẹ̀ gbà. Ọlọ́run lẹ kanlẹ̀kùn rẹ̀, lórúkọ Jésù, kó ṣí fún yín. Ṣèbó ló sọ náà rẹ̀ pé ẹni tí bá ń kanlẹ̀kùn ẹ, ó ní ẹ béèrè, ó ní ẹ kanlẹ̀kùn, ó ní ẹ wá kiri. Ẹ ti wá síwájú rẹ̀ lónìí. Ó ní ẹni ẹ béèrè, ẹ ti béèrè lọ́wọ́ rẹ̀ lónìí. Lọ́wọ́ ẹni tó ní kẹ́ ẹ béèrè náà lẹ ti béèrè. Ní orúkọ Jésù, ó yá kẹ́ ẹ rí gbà. Lórúkọ Jésù, ó yẹ ẹ rí gbà. He told us to ask, he told us to seek. We have seek before him. Menene makaso toli makata de bagaba. Let those doors begin to open for you. Let there be miracle of God in your life. Àánú Ọlọ́run kó fa àánú ayé yín lónìí. Ní orúkọ Jésù, gbogbo ọwọ́ tí ayé kò lè ṣe oríire, gbogbo ọwọ́ tí ayé ti fi gégùn, ní orúkọ Jésù ni wàá súre sí ọwọ́ náà. Ọwọ́ náà kó bẹ̀ ṣiṣẹ́ rere. Ní orúkọ Jésù, ayọ̀ yín kó pọ̀, ayọ̀ yín kó kún, ayé yín kó lẹ́rìí. Àkókò tí tó, ẹ dìde lẹ̀ lọ ṣe rere. Ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ kó dé fún ayé yín. Ní orúkọ Jésù, ẹ rà àánú gbà, ẹ rà àánú.
Gbà ní orúkọ Jésù. Àǹdàyàbàgàbà, ọba tí ò jẹ́ kójú ju Jósẹ́fù láàrin ẹbí rẹ̀, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Ọba tí ò jẹ́ kí ogun Sọ́ọ̀lù borí Dáfídì, ogun ayé ò ní borí rẹ̀. Àìlì màsídàbà kàbàyàbà la prende kasataba la pariba kasaba. Ọba tó fún Ẹ̀sìnká ní ìṣẹ́gun lórí Sẹnakérúbù ní kàtàyàbà kásẹ̀tẹ̀dẹ̀bò, wọ́n gba ìṣẹ́gun tiẹ̀. Ọba tí ò jẹ́ kí Mòṣe pípẹ́ǹtì kú síbi ìgbàgbé, àìlì màsídàbà, ètò wárí jáde, ètò gbé àánú rẹ lọ́wọ́ ní orúkọ Jésù, ogun ọ̀run kó wọ́ ọ rí, olóore rẹ kó wọ́. Ọba tí ò jẹ́ kí èrò Námánì ìkàtà yàrá kásàkótólímà kápáyàbá, èrò Hámánì kó ṣẹ lórí Mọ́dékáyì ní orúkọ Jésù, gbogbo èrò ẹni bí lórí ayé yín kó di asán lónìí ní orúkọ Jésù. Màdáàlì màsídò bòkòtàyàbà lòpẹ́ẹ́nì kẹtàbà. Ọba tí ò jẹ́ kí Hánà kú sínú yẹ̀yẹ́, àìlì màsáìdà, sínú ìrònú rẹ̀ àtẹkùn rẹ̀ ní orúkọ Jésù, ètò mú jáde, ètò sọdí, ètò sọ àgàndọ́lọ́mọ fún ní orúkọ Jésù, agbára náà kò ṣe tìyín fún yín lónìí. Ọba tí ò jẹ́ kí Jésù Olúwa kìtọ́ yìí bàkàtàbà ìkẹtẹkẹtẹkẹbà. He said, "You have not leave your only one to suffer, to see corruption." Lè pẹ́ẹ́ndẹ̀kẹbà ètí agbára jíǹde gbéra nínú ìsà òkú ní orúkọ Jésù, agbára náà kò gbé ọ jáde, agbára náà kò gbé ọ jáde, agbára náà kò gbé ọ jáde. Ó yẹ ẹ lọ ṣe rere, ẹ lọ rí ayé yín gbà, àánú dájú fún yín, ojú ti ẹlẹ́gàn ayé yín lónìí, ògo bú jáde. Bó ṣe ń jáde, kó jáde sọ́wọ́ rẹ o, ò ní jáde sọ́wọ́ ikú, ò ní jáde sọ́wọ́ àrùn. Bó ṣe fẹ́ sùn, kó Olúwa kó bọ́ ọ sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ìlì makari masáìdì bàkàtàlíà. Ẹ sọ fún Jésù pé kọ̀ pé lóhùn pé yóò já sí ọpẹ́ fún ayé mi ni. Sọ bẹ́ẹ̀ pé ní èdè jáde pé ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọ̀rọ̀ mi yìí yóò já sí ọpẹ́ fún mi ni. Sọ bẹ́ẹ̀ pé ní èdè. You can say that my case I shall turn to a testimony for me. Say my situation shall turn to a testimony for me. Ọ̀rọ̀ mi yìí yóò já sọpẹ́ fún mi ni o, yóò já sí ọpẹ́ fún mi ni o. Ọ̀rọ̀ mi yìí ìlì àmàkọ́ sàkọ́lìà tí kòlùmùkọ́ fúradàkà síndòlèmùkù síndìlèmùkùtà yàrá. Mo ní kó rí bẹ́ẹ̀ bó ṣe pè ní èdè, mo ní kó rí bẹ́ẹ̀ bó ṣe sọ ọ̀rọ̀ yẹn, kó já sí ọpẹ́ fún yín, kó já sí ọpẹ́ fún yín bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Let us put in mind that the prayer continue in the morning by God's grace. And this Friday is the last Friday of the month, which is a nice life Friday of Night of Power. We pray. And also the is the in the morning, but it's going to be around 11 for the prayer for the Night of Power tonight. And but in the morning section, the 6 a.m. And I know the Lord Jehovah God will do great. And also, I apologize for fundraising of the time. I need to fix that time so you know exact time that I'll be coming up. Hallelujah. I know some people you've been waiting sometimes, and I apologize for that. I think I need to work on that. Hallelujah. I know the Lord Jehovah God will do great things in your life in Jesus' name. Olúwa yóò ṣìyanu ayé ẹ̀ ní wá lásán. Bẹ́ẹ̀ bá ti wá, kẹ́ máa rí àánú gbà, kẹ́ sì máa rí ògo. Olúwa kó yọ omi ẹṣin mọ́, àgàn kó di ọlọ́mọ o. Aláìsàn kó sàn lórúkọ Jésù. Olúwa, ohun tó sọ fún mi, mo ti sọ fún àwọn èèyàn yìí. Òní mo tún pèlédè fún ọ lẹ́ẹ̀kan sí. Gbogbo èèyàn tó wọnú àdúrà wá ní àárọ̀ yìí lórúkọ Jésù ti Násárẹ́tì, ó yẹ ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀. Jésù ló ní kí n sọ bẹ́ẹ̀. Mo sọ ní orúkọ Jésù. Gbogbo ogun tó bá lè tó ogun tó bá ń ṣe ọ́, orúkọ Jésù mo fi sọ̀rọ̀ yìí, àṣẹ rẹ̀ sí ni. Òun ló wí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Mo sì fẹ́ kí ọ̀rọ̀ àṣẹ yẹn kó di mímọ̀ nínú ayé yín ní lórúkọ Jésù. Mo fẹ́ kí ọ̀rọ̀ ọba yẹn kó di mímọ̀ nínú ayé yín. Let it manifest. Let your life know it. Let you experience it. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ẹ gba ìtúsílẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. See you. God bless you. See you in the morning. God bless you. Bye bye.